Kẹ́mi, Kẹ́mi, ah, Kẹ́mi, ah, kí ló dé? Ṣé o ti gbójú oorun dójú kù ni? Kí ló dé tó wá sùn lọ fọfọfọ báyìí? Ẹ́ ẹ́, Kẹ́mi, lọ́sàn gangan ló sùn kalẹ̀. Can you imagine? Ó bó ṣe sùn tó sun oorun ẹlẹ́lẹ́yà. Àwọn ẹgbẹ́ ẹ wọ́n wà níta tó ń faṣẹ́ mọ́yà lórí títì. Ìwọ sorun ìyà, ó sorun òfò kalẹ̀ sí bíbà. Kò kúkú mọ̀ pé àtiwọ àti bàbá ẹ fẹ́ ṣègbè dànù nínú ayé ẹ, fẹ́ láǹfààní kankan, ẹ fẹ́ níwúlò kankan fún ìran yín. Ẹ ó kàn ṣòṣì kiri ò ní. Bọ́lá wọn mẹ́rin mọ̀ pé já wèrè ṣá. Mo fẹ́ sọ̀rọ̀, ó kúrò wájú mi, ó ń ṣí eré ni. Ah, ìgbà wo làárín fìyẹn dé sí ẹ? So kí n máa sọ̀rọ̀ dànù àbí kí n máa sọ̀rọ̀ ságbọ̀n àbí ẹ́? Ah, ìgbà tó mọ̀ yí pé ó máa ṣègbè dànù nínú ayé, kí ló wáyé fún? Ó ò jókòó kó ro orí ara ẹ pé òkè, kí nìkan tó fẹ́ fi láìfọ ẹ ṣe? Ó ò níwúlò kankan náà, ó ò ní lárí, ò ní nǹkan kan, bàbá ò ní lárí, ìwọ ọmọ náà ó tún gbé gbèsè àti má ní lárí. Kí ni kókó ẹ̀ gangan náà? Pẹ̀lú adúrò ọlá tí Ọlọ́run fún ẹ tó yẹ kó máa fi kọ́ láwálé fún wa, o kàn ń fìyàn, o kàn fi ń wọ́lẹ̀ kiri inú ilé ń bí. Níwọ̀n ọmọ tí mo expect yìí pé káàárọ̀ ọjọ́ kọ̀ọ̀kan tiẹ̀ dé, kí Venza park síta, kó wá park ẹ lọ, kó bá dalẹ̀ kí Benz gbé ẹ padà wá, tó bá tún dàárọ̀ ọjọ́ kejì, bóyá Rolls Royce àbá Highlander ni, kó wá gbé ẹ, kó má yan fandafanda níwájú ẹlẹ́gàn, kó má yọ bí ọjọ́ ládùrú gbogbo level tó wà láyà ẹ̀. O kàn ń fìyẹn, o kàn fi ń ṣòfò dànù bathroom ni.